Ẹ múra kẹ́ ẹ ṣe praise worshiping fún tani o, ìyá wa Esther Ajayi.
Party, party, harmony. Party. Harmonize, harmonize, harmonize.
Ìyá wa Esther Ajayi. Wọ́n ní kí n kí bàbá wa ẹ̀yìn dáńsà. Àkànní Lásàkiri ọkọ ya ọkọ̀ Fọláṣadé. Látijọ́ tí mo ti ń bàbọ̀. Esther Ajayi lé o, lé o, mi ò rí irú Ọlọ́run èyí. Lé o, lé o. Esther Ajayi. Fọláṣadé. Ayaba mọ́yá o. Ó ní kí n máa kí ó lè kú àdúrótì Esther Ajayi. Ayadẹ́mú ìwà Ajayi. Látijọ́ tí mo ti ń gbàgbọ́. Esther, lé o, lé o, mi ò rí irú Ọlọ́run yìí. Esther Ajayi. Ayọ̀bá ìwá. Ayọ̀dẹ́mú ìwà mi Ajayi o. Oscar. Ẹ̀yin ọmọ ló ń bọ̀ aráyé. Ẹ̀yin ọmọ ló ṣe bọ̀ ẹ̀yin ọmọ ló ṣe bọ̀. Ìyá wa Esther Ajayi, ẹ kú àdúrótì. Bàbá wa kan ní Rasaki mi ọkọ ìyá ọkọ Fọláṣadé, wọ́n ní ká dúpẹ́ dúpẹ́. Wọ́n lè kú àdúró ló ti kì í dúpẹ́. Kọ́kọ́. Thank you. This is Ọmọtádé. Ọmọ Òdùwọ́sù, Lagos State Commissioner of Police, àwọn tèmi ọmọ bọ́lá wọn. Ẹ̀yin mọ̀dé wọ̀nyí, Esther Ajayi, ìyá wa o, ẹ kí màmá, ẹ kí, ẹ kí. Olówó. Ẹ̀yin mọ̀dé wọ̀nyí, ìyá Esther Ajayi, ẹ kí olóore, ẹ kí olóore.
Jésù Danjuma, ẹkú àdúrótì. Jésù Danjuma, unshakable, unsackable. Jésù Danjuma, unshakable.